Ìgbà kan bàbá kan wà, bàbá yìí ó kù díẹ̀ káàtó fún un torí pé ọwọ́ ọ̀dọ́gba Ọlọ́run dá wọn míì, wọ́n ní tó wọ́n ní àníṣẹ́kù débi pé wọ́n tún lè fẹ́ lòmíì jẹ, wọ́n lè fẹ́ lòmíì mu, wọ́n lè ṣàánú. Bẹ́ẹ̀ Ọlọ́run dá wọn kan tó jẹ́ pé ẹnu wọn bá tí wọ́n máa jẹ, tí wọ́n máa mu, tí wọ́n fi máa gbọ́ bùkátà nínú ẹbí wọn ìlọ́lọ́run ṣe fún wọn. Bẹ́ẹ̀ ọba dẹ́dà Ẹlẹ́dùmarè ó dá wọn kan tó jẹ́ pé àti jẹ wọn ọwọ́ ẹ̀dẹ́ ẹlòmíì ló wà, tó jẹ́ pé ìgbà téèyàn bá tó fún wọn ni wọ́n tó rí jẹ, ni wọ́n tó rí mu. Bọ́lọ̀ sì dá ilé ayé nìyẹn la sọ wípé ọwọ́ ọ̀dọ́gba o, ìka tẹ̀ ń wò yìí sẹ́rí pé wọn ọ̀dọ́gba, bọ́lọ̀ sì dá ilé ayé nìyẹn. Ṣùgbọ́n bí bàbá yìí bó ṣe ń jẹ, bó ṣe ń jẹ, bó ṣe ń rí mu, bó ṣe ń rí ná, bó ṣe ń rí lò, Ọlọ́run ọba dẹ́dà ònìkan ló yé. Ó wá dọjọ́ kan bàbá àgbàlagbà yìí ó ń ṣèrìn àjò lọ, ó ṣèrìn àjò lọ. Aṣọ ẹyọ kan ṣoṣo òun sì ni ó ń bẹ lọ́rùn bàbá yìí àti inú ẹrù rẹ̀. Kò sásọ míì nínú ẹrù rẹ̀ yàtọ̀ sí ẹyọ kan ṣoṣo tó ń bẹ ní ọrùn bàbá àgbàlagbà tá à ń sọ yìí. Ó wá dọjọ́ kan ó ṣèrìn àjò lọ sílùú kan. Ìrìn àjò tó ń ṣe lọ yìí, ilẹ̀ wá ṣú sí ilé bàbá olówó kan. Òjò bẹ̀rẹ̀ sí í rọ̀, òtútù ó bẹ̀rẹ̀ sí í mú bàbá olówó yìí. Ó wá ní kí òun ṣe bẹ́ẹ̀ kóun ó fara pamọ́ sí abẹ́ ilé a lè pè ní fàrándà ilé bàbá olówó yìí, kí lè ó fi mọ́ kójò ó fi dá kóun fi máa lọ. Bàbá olówó yìí ó ti fi sẹ́dé ní tiẹ̀, ó bá bàbá arúgbó tá à ń sọ nípa rẹ̀ yìí, ó bá lẹ́nu ọ̀nà ilé rẹ̀. Ó bá bàbá arúgbó yìí pé kí ló dé tí ó fi ká gbógbó sí ẹnu ọ̀nà ilé òun. Bàbá yìí sọ fún mi pé òtútù kò ní ó mú òun, tó sì jẹ́ pé òjò ó ti pa aṣọ kan ṣoṣo tí ó ń bẹ lára àwọn yìí, ó ti pa mọ́ lára, tóun ò sì ní aṣọ míì láti wọ̀. Bàbá olówó ní ṣé kò jù bá ń lọ? Ó ní kò jù bá ń lọ, ìdí rèé tí òun fi farapamọ́ síbi tí òun wà yìí, kí aṣọ yìí kó fi tutù, kó fi gbẹ mọ́ ń lára, kóun fi tẹ̀síwájú nínú ìrìn àjò òun. Bàbá olówó bá sọ fún bàbá arúgbó yìí pé kó ṣe sùúrù o, kí ó jẹ́ kóun wọnú ilé, kóun bá mú aṣọ míì wá, ṣùgbọ́n òun fẹ́ kí ó bá aṣọ ọrùn rẹ̀ yẹn, òun fẹ́ kó bọ́ dànù báyìí, kóun fi wọlé, kóun fi bá mú aṣọ tuntun míì wá kó fi sára. Ìgbà tí bàbá olówó tó wọnú ilé, nǹkan míì ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí bàbá olówó? Kí ló ṣẹlẹ̀ sí bàbá arúgbó tó wà níta? Ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ẹ̀dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ìtàn tuntun wá fún yín lórí ìkànnì yìí. Bákan náà kẹ́ bá ní share fídíò yìí kó lè káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin kọ́ yìí, bàbá olówó ọwọ́nú ilé, ọ̀tọ̀ ni tí bàbá olówó, ọ̀tọ̀ ni tó bá nú ilé. Wàhálà kan tí bàbá olówó tó bá nú ilé kò jẹ́ kí ó rántí wípé òun dá ẹnìkan dúró níta títí di ọjọ́ kejì. Nígbà tó wá di ọjọ́ kejì tílẹ̀ mọ́, tí bàbá olówó yìí tó fẹ́ jáde, tó fẹ́ máa jáde lọ, ló wá rí bàbá arúgbó yìí tó ti gbẹ́mìí mì níwájú ìta. Ṣùgbọ́n kí bàbá olówó yìí kó tó gbẹ́mìí mì, bàbá olówó yìí máa ń di kálámù kiri pẹ̀lú tákàdá nínú báàgì rẹ̀ ní gbogbo ìgbà tó bá ti ń ṣèrìn àjò. Kí bàbá arúgbó yìí kó tó dákẹ́, kó tó gbẹ́mìí mì, ó bá mú kálámù rẹ̀ àti tákàdá, ó bá fi kọ gbólóhùn ọ̀rọ̀ kan sí inú tákàdá, ó fi lé ẹnu ọ̀nà bàbá olówó yìí. Kí ní bẹ́ẹ̀ nù tákàdá? Kí ni bàbá olówó yìí kọ? Nígbà tí bàbá olówó jáde, ó rí i pé bàbá arúgbó yìí ó ti gbẹ́mìí mì, ó ti dákẹ́, ó ti dolóògbé, ó ti dágbére fáyé. Ó ṣe bàbá olówó láàánú ló wá tó rántí pé òun dá bàbá olówó, bàbá tálíkà, bàbá arúgbó yìí ló tó rántí pé òun dá dúró síta. Wíwọlẹ̀ tí ó wọlẹ̀, tákàdá tí bàbá arúgbó tó kọ tó fi lélẹ̀, ó ní bàbá olówó yìí rí.
Bàbá olówó bá mú tákàdá, ó bá yẹ tákàdá wò. Tó bá nu tákàdá ni wípé bàbá olówó, bàbá tálíkà yìí, bàbá arúgbó yìí, ó kọ sínú tákàdá yìí pé bàbá olówó yìí ló pa òun torí pé òtútù kò ṣẹ̀ṣẹ̀ máa mú òun, òun ò sì ní ju aṣọ kan ṣoṣo tó wà lọ́rùn òun tí bàbá olówó yìí tó bá lọ́rùn òun lọ. Òun sì mọ bóun ṣe máa ń mánéèjì ara òun tí òtútù bá dé tí kì í fi mẹ́mìí òun lọ. Ṣùgbọ́n àdéhùn tí bàbá olówó yìí ṣe fún bàbá tálíkà yìí wípé kó bá aṣọ rẹ̀ sílẹ̀, kó jẹ́ kó wọ́n wọnú ilé, kó wọ́n bá mú aṣọ tuntun míì wá, òun ló jẹ́ kí bàbá olówó, bàbá arúgbó yìí ló jẹ́ kí ó gbàgbọ́ láti bọ́ ọrọ̀ aṣọ tó wà lọ́rùn rẹ̀, aṣọ kan ṣoṣo ló jẹ́ kó gbà láti bọ́ sílẹ̀. Ṣùgbọ́n ó ń fara dà á títí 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 tí òtútù tó fi gbẹ̀mí bàbá arúgbó yìí, tó fi gbẹ̀mí mì. Ó wá jẹ́ kó yé bàbá olówó yìí nínú tákàdá tó kọ wípé òun ló ṣekú pa òun torí pé òun mọ bóun ṣe máa ń mánéèjì ara òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di kó ń ṣe alábàápàdé bàbá olówó yìí tó ní kó wọ́n bọ́ aṣọ òun sílẹ̀, kó wọ́n kó ọjẹ́ kó wọ́n bò mú aṣọ tuntun míì wá. Ṣùgbọ́n tí bàbá olówó yìí tó padà gbàgbé òun síta títí tí òtútù tó fi gbẹ̀mí òun. Àdéhùn wo ni wọ́n ṣe tó ò sí kàdéhùn? Àdéhùn wo ni wọ́n ṣe tó ò má déhùn ṣẹ? Àdéhùn, àdéhùn, àdéhùn ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá. Àdéhùn tó ò bá ní múṣẹ, má ṣe. Àdéhùn tó ò bá ní síkà, má ṣe, torí pé àìsíkà àdéhùn, àìmádéhùn ṣẹ a máa ṣàkóbá fẹ́ni tá a ṣàdéhùn fún. Ẹlòmíì ó ti pààyàn lápasáyé látàrí pé ó ṣàdéhùn kò má déhùn ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá òun ló ti kan sáárù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti gbẹ́mìí mì látàrí pé èèyàn ṣàdéhùn fún wọn ò padà má dé èèyàn ṣẹ. Ẹ̀kọ́ míì tá a rí kọ́ nínú ìtàn yìí ni pé ká kọ́ béèyàn ṣe máa dá gbé, ká kọ́ béèyàn ṣe máa dá wà, ká kọ́ béèyàn ṣe máa dá lògbésí ayé láì gbẹ́kẹ̀lé nìkankan, torí pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ọba nìkan, Elédùmarè, òun nìkan òun ni ó fi ní lọ́kàn balẹ̀. Má gbẹ́kẹ̀lé èèyàn o, má gbẹ́kẹ̀lé èèyàn, torí pé ìgbẹ́kẹ̀lé nínú ènìyàn asán ni. Gbẹ́kẹ̀lé Olúwa ọba nìkan. Tẹ́yìn náà bá gbádùn ìtàn yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell bákan náà, kẹ́ ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáńlá ayé. Tajudeen Olówókè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà níkànnì Otasansan Rédíò TV. Ẹ ṣé o.